Ọ̀nà Kakanfò tó jẹ́ Ìbà Gani Adams, ó yẹ kẹ́ ẹ ṣàkíyèsí wípé èpè ní ń jà yín. Èpè ta ni? Èpè ọba Arólẹ̀ iná ní ń jà Ààrẹ Ọ̀nà Kakanfò wa. Tán bá lẹ̀ lóògùn ẹ̀ẹ́ni náà ni, torí pé níbi tó yẹ kẹ́ ẹ lo oògùn tẹ́ ẹ ní sí, òun níbi tí wọ́n bá ti sígun fún yín. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọba Ọ̀wádé, kábíyèsí o, wọ́n ti sígun fún yín. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ti sígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò, kò jagun ni. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń lọ láàrin olóyè Sunday Ìgbòho Òòṣà àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams. Wọ́n ní àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Níwòye ojú tèmi fi wò ó, ká yọ tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn sí i, akíkanjú ọkùnrin ogun iná ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Tíjà bá bẹ́ẹ̀ ká gbàgbé. Ó kàn já sí wípé níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò lu akíkanjú tiwọn sí, inú ẹgbẹ́ OPC ni. Ibi táwọn lo akíkanjú tiwọn, ibi táwọn lò sínú. Tí wọ́n bá wá ń dárúkọ akọni ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ dárúkọ olóyè Sunday Ìgbòho ṣá. Akọni ni o. Ìdí tí Sunday Ìgbòho ṣá fi níyì ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, ayọ̀ ọkàn tí Sunday Ìgbòho ní ni. In tó ní ó sì dá lójú. In tí Sunday Ìgbòho ní, wàláhì, ó dá lójú. Ṣùgbọ́n àwa Yorùbá náà lọ̀tá ara wa, àwa náà lọ̀tá ara wa. A kì í appreciate nǹkan tá a ní. Irú Sunday Ìgbòho yẹn, ó yẹ kí gbogbo Yorùbá kí wọ́n máa rọ̀jò àdúrà lé lórí ni. Ṣùgbọ́n kàkà kẹ́ rọ̀jò àdúrà lé Sunday Ìgbòho lérí, àwọn ọmọ Ìbà Gani Adams, àwọn ọmọ ẹgbẹ́ OPC, òjò èpè lẹ́rọ̀ lé Sunday Ìgbòho lérí. Tó wá dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò lè dùn mí fún àwọn ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n ń jọmọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìdí méjì ni èpè yín ò fi lè jọ mí lójú. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ Ìbà Gani Adams, ó yẹ kẹ́ ṣàkíyèsí wípé èpè ní ń jà yín. Èpè ta ni? Èpè ọba Arólẹ̀ iná ní ń jà Ààrẹ Ọ̀nà Kakanfò wa. Tán bá lẹ̀ lóògùn ẹ̀ẹ́ni náà ni, torí pé níbi tó yẹ kẹ́ ẹ lo oògùn tẹ́ ẹ ní sí, òun níbi tí wọ́n bá ti sígun fún yín. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọba Ọ̀wádé, kábíyèsí o, wọ́n ti sígun fún yín. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ti sígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò, kò jagun ni. Nígbà tí ò ní tó fi jagun, tó bá ní tó fi jagun, ó ti kan lùgbó lọ́lẹ̀ báwọn bòròró tí wọ́n ń pa àwọn èèyàn wa. Kí láǹfààní pa ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá sí? Kí láǹfààní yín? Ṣé kẹ́ ẹ máa kó agbádá rọrùn, kẹ́ ẹ máa gbé ọ̀pá kiri ládé, kẹ́ ẹ wá jẹ lẹ́ni, kẹ́ ẹ wá ṣe fún wa ni? Ìtẹ́ torí ẹ̀ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí òun láàrí yìí. Mo tiẹ̀ gbọ́ ṣe bí àwọn àjẹ́ kan jáde níjọ́ kan nígbà tí bóyá wọ́n ń bu yí àbí wọ́n ṣe nǹkan kan. Àwọn àjẹ́ kan jáde, ọ̀nà ẹ̀mọ́ bọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni tó bá bọ́ àwọn pa ẹ̀ ṣe pé àwọn àjẹ́ yẹn lénìí. Àbẹ́ ẹ̀mọ́ bẹ́ẹ̀ tó ṣe pè wọ́n mọ́ ni. Ẹ̀ ṣe pè wọ́n wípé kan wá tẹ̀lé yín lọ ibi kẹ́tì lọ́ọ́ bá fèsì àwọn bòròró tí wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá. Láti ìgbà tẹ́ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun mélòó lẹ ti jà fún wa? Ẹ ní ìjọba ò fún yín ní àpúfà. Aláàfin tí wọ́n pè yín Tí wọ́n ní kí lẹ fẹ́ ṣe sí insecurity, àwọn bòròró tí wọ́n ń pa wá, kí lẹ fẹ́ ṣe sí nílẹ̀ Yorùbá yìí? Sálàfin tó pè yín yẹn kò tí wọn ò tí lágbára, wọn ò tí ní àṣẹ tẹ́ ti fi pé gbogbo àwọn kọ̀rìnkọ̀jẹ̀ ìlú sẹ́yìn nìkan lẹ́dàá ṣiṣẹ́. Sáwọn sójà ò ní support yín, sáwọn ọlọ́pàá ò ní support yín, sáwọn àmọ̀tẹ́kùn ò ní support yín. Ẹ tíjà bá bẹ́ńbẹ̀ ká gbàgbé, ẹ fẹ́ kan sọ̀rọ̀ pé ẹ̀ ń bínú Sunday Igboho. Kí ni Sunday Igboho gbé yín? Kí ló ṣe fún yín? Èyí dìde ní ọwọ́ ara rẹ̀, ó dìde, ó kán lugbó, kò béèrè approval kankan lọ́dọ̀ ìjọba. Ẹ̀yin sì ń bẹ́ẹ̀ bí tẹ́yìn jókòó tẹ́ ti ń rọ̀jò ìpè. Wọ́n fẹ́ pè ṣe yín ni. Ìkíní ó jáde yóò ṣe pé, ìkejì ó jáde yóò ṣe pé, ìkẹ́ tó jáde yóò ṣe pé. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àti ọba Arólẹ̀ olépè? Kí ni ìyàtọ̀ láàrin yín? Ẹ̀yin àtọba Arólẹ̀, ṣé àtọ̀kan náà fi jọ bí yín pẹ̀lú èpè ni? Ẹ wo Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ lóògùn. Wàláì, mo lóògùn jù yín lọ. Wàláì tàláì, mo fi Ọlọ́run búra, mo ní oògùn jù yín lọ. Ẹ lóògùn. Bẹ́ẹ̀ sì ń bẹ̀rù kí èpè ọba Arólẹ̀ tó sọ pé ní gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá ti jẹ wọ́n mọ̀ kú sógun ni, bóyá náà lẹ́sìn ń bẹ̀rù, kò yé wa. Ẹ jẹ́wọ́.